Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀.
Ìṣèdarí ìlú, ìmọ̀ nípa òfin.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìdánilẹ́kọ̀ọ́, iṣẹ́ ọwọ́ ńkọ́?
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìtàn orílẹ̀ èdè yìí o.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀. Ká fi ìmọ̀ kún ìmọ̀.
Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí nílé lóko lájò lẹ́yìn odi. Musa Babátúndé Kọ́gà lórúkọ mi. Mò ń kàn sí yín láti ìkànnì Ìpàdé Ìlú, ìkànnì tó ń ṣètò ìdàgbàsókè orílẹ̀-èdè, ìdàgbàsókè àwùjọ, ìdàgbàsókè ẹbí àti ìdàgbàsókè ọmọnìyàn káàkiri àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ètò Ìpàdé Ìlú yìí ò déédéé wáyé. Gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé, International Center for Tax Research and Development, òun ló ṣiṣẹ́ ìwádìí lọ́dún 2021 ní lórí ìṣòro àwùjọ wa. Àbájáde èsì ìwádìí ọ̀hún, òun ló bí ètò Ìpàdé Ìlú tí wọ́n fi ń pe tolórí tẹlẹ́mù láti jọ fọwọ́sowọ́pọ̀ tún àwùjọ wọn ṣe láì retí tàbí rọ̀gbọ̀kú lórí ìjọba tàbí ẹnikẹ́ni. Lára àwọn ètò Ìpàdé Ìlú òun ni láti fún aráàlú ní ìmọ̀ tó kúnná, ká pera wa ní àjọsọ láti wo àwọn ìṣòro wa, ká fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ká pe àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú àwùjọ, ká pe onílé, ká pe àlejò. Ńgbà bá jọ rò ó títí tó bá gún, a ó lè fi ohun yòówù tá a bá sọ múlẹ̀ nínú àwùjọ fún ìdàgbàsókè tí yóò sọ ayé di ohun tó dáa ju bí a ṣe bá a lọ. Ọ̀kan nínú àwọn ètò Ìpàdé Ìlú yìí, èyí tó dúró lórí ètò ìṣàkóso àwùjọ, òun ló bí ètò tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí tí a fi ṣa àwọn tó jẹ́ ògúnnágbòǹgbò ní tó lè dátọ́ lẹ́nu ìgbín tí wọ́n lè bá wa sọ̀rọ̀ lórí ọ̀kan pàtàkì nínú ohun tó jẹ́ wípé láìní nínú àwùjọ a ò lè fi ṣe ètò àkóso ìlú. Nínú ohun tí a fi ń ṣe ètò àkóso ìlú yìí, òun ni ohun tí àwọn baba wa lédè Yorùbá tá a máa ń pè ní ètò ìjọba àpapọ̀, ṣùgbọ́n tí àwọn olóyìnbó bá máa pè é, wọ́n á ní Federal System of Government. Ètò ìṣàkóso orílẹ̀-èdè yìí, òun là ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n ń lò káàkiri àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n ní oríṣiríṣi ẹ̀yà àbí oríṣiríṣi àkójọpọ̀ èèyàn ló kórajọ sínú àwùjọ yìí láti fi ṣe àkóso wọn. Ètò ìṣàkóso ètò ìjọba àpapọ̀ yìí, òun la mú ní ọ̀kúnkúndùn lónìí tá a wò wípé ká sọ̀rọ̀ lé lórí pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò owó, nínú ètò owó orí, nínú ètò ìṣàkóso ìlú, nínú ètò òfin, láti ṣe àgbéyẹ̀wò ẹ̀ débi wípé aráàlú, onílé, àlejò, a ó lè nímọ̀ tó kúnná nípa ètò ìjọba àpapọ̀ yìí, a ó sì lè sọ bóyá òun ló yẹ fún àwùjọ yòówù tí a bá ń ṣe. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ètò Ìpàdé Ìlú kò dá lórí ẹnikẹ́ni, kì í ṣe wípé láti fi tàbùkù ẹnikẹ́ni tàbí láti fi sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni. Ètò Ìpàdé Ìlú, ètò tó ń pe onílé, àlejò láti fi ìdàgbàsókè, láti fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè àwùjọ wọn ni. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá a bá wá náà ń kọ̀pá, ó ṣeé ṣe kó bónílé kó bàlejò, ká má fi ṣèbínú tó bá bà wá, kì í ṣe láti fi tàbùkù ẹnikẹ́ni gẹ́gẹ́ bá a ṣe sọ. Ẹni tó bá bá kó wo ibi tí ó bá wà ká ṣàtúnṣe ibẹ̀ ni, kí gbogbo owó má bàa ṣubú nínú àwùjọ. Lára àwọn ògúnnágbòǹgbò tí yóò máa bá mi sọ̀rọ̀ lórí ètò ìjọba àpapọ̀ tí a mú ní orí lónìí, òun ni ààrẹ International Center for Tax Research and Development, gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè orílẹ̀-èdè, President Morenike Tẹ́júadé Babington Ashaye. Màmá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn aráalé. Màmá, ṣe wà ń bẹ̀ mà? Ok, ó dàbí.
ẹni wípé ojú òpó ọ̀dọ̀ wọn ń ṣe bákan bákan. Tí wọ́n bá ti darapọ̀ mọ́ wa, ẹ ó gbọ́ ohùn wọn. Ẹnì kejì tí mo ní nínú ilé tí àwọn náà jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa ọrọ̀ ajé, nípa owó orí, òun ni bàbá wa Alhaji Taofik Lawal. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ kú déédé àsìkò yìí o. Mo kí gbogbo aráalé, mo dẹ̀ kí àwọn tí a jọ wà ní orí ìkànnì yìí. Ọlọ́run á jẹ́ kí a gbọ́ èdè ara wa kó yẹra wa. Nàìjíríà ó máa máa gòkè àgbà láṣẹ Elédùmarè.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, mo dúpẹ́. Ní pápápá, a máa gbé lọ sí ọ̀dọ̀ màmá wa amòfin, ẹni tó nímọ̀ ìjìnlẹ̀ nípa òfin. Òfin là á fi ṣèlú, òfin là á fi darí àwùjọ. Tí ò bá sófin, kò sẹ́ṣẹ̀. Àwọn kan ni wọ́n tún wá ń kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ láti rí i dájú wípé òfin yìí kò ṣe onílé, kò ṣe àlejò léṣe, dípò bẹ́ẹ̀ ó ń tukọ̀ àwùjọ ni. Ọ̀kan nínú àwọn tó jẹ́ onímọ̀ òfin yìí tó wà lórí agodo wa níbí báyìí, òun ni màmá wa Barrister Fọlákẹ́ Jimoh. Màmá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn aráalé.
Kú déédéé ìwòyí o, ẹ̀yin aráalé. Mo kí onílé, mo kí àwọn tó wà lẹ́yìn odi o. Ọlọ́run á máa wà pẹ̀lú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Mo kí atọ́kùn náà. Ẹ ṣé o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, a dúpẹ́. Aṣáyè.
Mo wà ńbí, mo wà ńbí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn aráalé mà.
Mo kí gbogbo wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà o. Lágbára
Hello mà.
Ìlú wa á dà o.
Àmín.
Àti àwọn tàwa tá wà nílé, ó ti di dandan ká ṣàtúnṣe wa láti sọ̀rọ̀ ìlú wa. Hello?
Hello mà.
Hello?
Yeah, à ń gbọ́ yín.
Mo ti kí wọn tán.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, a dúpẹ́. Ní pápápá, ká má fi àkókò ṣòfò, láti ọ̀dọ̀ màmá wa Barrister Fọlákẹ́ Jimoh ni màá ti máa mú ìbéèrè mi. Ìbéèrè yìí lórí Federal System of Government, ìyẹn ètò ìjọba àpapọ̀. Màmá, kí ni à ń pè ní Federal System of Government yìí? Kí ni Federal System of Government yìí, ìyẹn ètò ìjọba àpapọ̀? Àti wípé irú orílẹ̀-èdè wo gan-an ni wọ́n ti lè ṣe é láṣelà tó jẹ́ pé ètò ìjọba àpapọ̀ yìí ó yẹ wọ́n? Barrister, ṣé wà ńbẹ̀ mà?
Ẹ ṣé, olóòtú. Federal System of Government àbí federalism jẹ́ ọ̀kan nínú àwọn ètò ìjọba nínú èyí tí agbègbè kan náà ní ìṣàkóso ìjọba ní ìpele. Ó lè jẹ́ ìpele ìjọba méjì àbí ìpele ìjọba mẹ́ta. Tá bá wo Nàìjíríà fún àpèjúwe, a ní ìpele ìjọba àpapọ̀, a ní ìjọba ìpínlẹ̀, state government, a dẹ̀ ní ìjọba àgbègbè, àwọn local government. Ìkọ̀ọ̀kan náà àwọn ìpele yẹn, wọn ò lágbára jura wọn lọ, wọn ń ṣe abẹ́lé sí èkejì. Àwọn méjèèjì àbí ìpele kọ̀ọ̀kan gba agbára wọn láti inú òfin tí ó jẹ́ òfin tí ó ga jùlọ ní ti orílẹ̀-èdè náà. Tá bá wo Nàìjíríà ńsìn, gbogbo àwọn ìpele tá a dárúkọ yìí náà gba agbára wọn láti inú ìwé òfin tó ga jùlọ tá à ń pè ní Constitution of the Federal Republic of Nigeria.
Ìṣẹ̀dálẹ̀.
Ìṣẹ̀dálẹ̀ òfin àti tìpapọ̀. So fún ìdí èyí, wọ́n tún láti ní ilé ẹjọ́ pàtàkì kan tó máa ní agbára, tó máa dá sílẹ̀, tó máa máa ṣe alábòójútó pé ìkọ̀ọ̀kan nínú àwọn ìpele yìí ó ń ṣe nǹkan tó bá òfin mu. Àwọn náà máa jẹ́ gẹ́gẹ́ bí alábòójútó òfin náà. So nǹkan tí federal system of government jẹ́ nìyẹn.
Okay. Irú orílẹ̀-èdè wo òun ló jẹ́ wípé ṣé gbogbo àwùjọ káàkiri àgbáyé òun ni ètò federal system of government yìí bá lára mu, àbí ó ní irú àwọn kan tó jẹ́ pé federal system of government yìí a dìídì ṣe é fún àwọn ni ó lè bá lára mu tí wọ́n bá ń lo ètò yìí tí wọ́n lè fi ṣàṣeyọrí nínú àwùjọ wọn?
Federal system of government, tẹ́ bá wo àwọn ìlú tí wọ́n máa ń lò, ó jẹ́ àwọn ìlú tó jẹ́ pé wọ́n máa ń ní ìdojúkọ nínú ẹ̀yà tàbí ẹ̀sìn tàbí èdè. Ẹ rí pé àwọn tó jẹ́ pé èdè wọn yàtọ̀, tí ẹ̀yà wọn yàtọ̀, tí ẹ̀sìn wọn yàtọ̀ ní àwọn ìlú tó máa ń sábà lo irú ìjọba báyìí kí ìjọba wọn kó lè gún régé. Àwọn ìlú bẹ́ẹ̀ pé tẹ́ bá wo bí irú tẹ́ bá mú Nàìjíríà nísìn, ẹ rí i pé èdè púpọ̀ la ní, ẹ̀sìn tá à ń sìn oríṣiríṣi ni. Tá a bá mú ti Amẹ́ríkà ń sìn, èdè púpọ̀ náà ní, oríṣiríṣi ẹ̀dá ló wà ńbẹ̀, oríṣiríṣi èèyàn ló wà ńbẹ̀. So ó máa ń irú àwọn ìlú bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa ti ń lo irú àwọn ìjọba báyìí. Ó máa ń fún wọn torí pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan á lè ṣàkóso ìjọba fún àwọn ẹ̀yà kọ̀ọ̀kan tó wà ńbẹ̀. Ìjọba àpapọ̀ á wà láàyè tiẹ̀, tìpínlẹ̀ á wà láàyè tiẹ̀, tí àwọn agbègbè náà á dẹ̀ wà láàyè tiwọn, wá máa ṣàkóso yẹn bá ṣe ní nílùú wa ń bì báyìí.
Ẹ ṣeun mà, ẹ ṣeun. Alhaji, ọ̀dọ̀ yín ni màá mú ìbéèrè kejì yìí wá. Alhaji, ṣé wà pẹ̀lú wa sà?
Mo wà ńbí o. Mo wà ńbí.
Ok sà. Nínú àwùjọ tó jẹ́ wípé èdè wọn yàtọ̀, ẹ̀yà wọn yàtọ̀, ètò ìṣàkóso wọn ó pín sí oríṣiríṣi ọ̀nà tí wọ́n wá ṣàgbékalẹ̀ federal system of government yìí tó jẹ́ pé òun náà fi ń ṣàkóso ayé wọn. Irú òfin ọrọ̀ ajé wo òun ni wọ́n lè lò láti fi ṣe àkóso àwùjọ wọn? Economic policies wo ni wọ́n lè fọwọ́ sí tó jẹ́ wípé á mú kí irú àwùjọ bẹ́ẹ̀ tẹ̀síwájú nígbà tá a ti mọ̀ pé èdè wọn yàtọ̀, àṣà wọn yàtọ̀ yìí, tí wọ́n sì kóra wọn jọ sínú àwùjọ kan tí wọ́n pè lórílẹ̀-èdè kan? Irú àwọn òfin economic policy wo ni wọ́n lè ṣe tó lè sún wọn síwájú?
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé, ohun tí ó jẹ́ tó ṣe kókó òun ni kí wọ́n pa ẹnu pọ̀ sí ojú kan wípé nǹkan báyìí ni a fẹ́ nínú ìṣàkóso wọn ní orílẹ̀, ní àdúgbò oníkálukú tí wọ́n tún mọ́ra wọn. Wọ́n fi máa fi ṣe ìbáraẹnilòpọ̀ wọn. Tí wọ́n bá ní àwọn ìbílẹ̀ bí local government, wọ́n máa ní àwọn iṣẹ́ ọwọ́ àti nǹkan tí ó jẹ́ ohun àlùmọ́nì ilẹ̀ níbẹ̀ tí àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n náání ẹ̀, tí wọ́n lè máa fi ṣe bí okòwò fún àwọn òdìkejì. Tí ó bá dẹ̀ jẹ́ pé bí ìpínlẹ̀ ni, àwọn náà máa ní òfin tiwọn, wọ́n máa ní àwọn aṣàkóso wọn, kí á tó wá sọ ti àwọn ti federal government tó jẹ́ bí ìjọba àpapọ̀. Iṣẹ́ oníkálukú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti Nàìjíríà, ní gbogbo àlùmọ́ọ́nì tó wà nílẹ̀ ní ti àwọn ìjọba àpapọ̀, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ bíi àwọn àgbẹ̀ àti ẹni tó dá ilé iṣẹ́ lẹ̀, àwọn ni àwọn ìpínlẹ̀ ni wọ́n ń fi ni wọ́n máa ń ṣàkóso wọn. Àwọn ti ìbílẹ̀ náà, bí àṣà oníkálukú ná máa fi ṣe bí àti lè sọ pé bóyá ọ̀nà tí wọ́n lè fi máa ṣe àkóso pé bá ti máa tọ́jú ara wa, ìtọ́jú ọmọdé, ìtọ́jú àgbà àti ìtọ́jú aráàlú ni wọ́n máa ṣe òfin yẹn tí ó bá ìlànà wípé bí wọ́n ti ń gbé agbègbè wọn kò sí ìpalára fún wọn. Ṣùgbọ́n gbogbo wọn máa fi ẹnu pọ̀ sí àkókò kan wípé àwọn òfin kan wà tó jẹ́ pé ti federal tó wà applicable ní gbogbo àwọn ìpele tó kù yẹn, àti tó bá wá ní nǹkan tí wọ́n máa tó yapa Àwọn aráàlú yẹn náà, wọ́n á lè fi ọwọ́ sí i torí iṣẹ́ oníkálukú, wọ́n á sì lè máa rí pé bóyá ìṣàkó àti ìgbé ayé ìgbérọ̀rùn wọn, ó máa jẹ́ nǹkan tí aráàlú tí wọ́n fi ara mọ́. Ìyẹn ni wọ́n máa ní bí wọ́n ti ń ṣe ní ìpele kọ̀ọ̀kan láti ìbílẹ̀ sí ìpínlẹ̀ kó tó wá di ti ìjọba àpapọ̀. Mo lérò pé a gbọ́. Hello?
Bẹ́ẹ̀ ni, a gbọ́ yín ketekete, a gbọ́ yín ketekete. Ẹ ṣeun sà, ẹ ṣeun bí ẹ ṣe bá wa dáhùn ìbéèrè yẹn. Màmá wa Mrs. Babington Ashaye, ṣé ẹ wà ńbẹ̀ mà? Mrs. Ashaye, ṣé ẹ wà pẹ̀lú wa mà?
Mo wà níbí, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, a ti ń gbọ́ yín báyìí.
Ẹ ṣé ń gbọ́ mi dáadáa?
A ti ń gbọ́ yín ketekete. Ẹ ṣeun mà. Màá gbé ìbéèrè.
Ẹ ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa. Ṣẹ́yìn ń gbọ́ wa sà mà? Ṣé ń gbọ́ wa mà?
Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́n. A fẹ́ ìbéèrè mú wá.
Mò ń gbọ́ yín dáadáa. Ẹ kàn bá mi sọ̀rọ̀ sókè díẹ̀.
Ok, ìbéèrè tí mo fẹ́ mú wá fún yín yìí, mi ò ní dá dúró lórí federal system of government nìkan, torí ògúnnágbòǹgbò ní nípa ọ̀rọ̀ owó orí gẹ́gẹ́ bí ààrẹ ICTRD. So màá mú ìbéèrè yìí láti orí ọ̀rọ̀ owó orí gan fúnra rẹ̀. Owó orí kì í ṣe ohun tó jẹ́ wípé aráàlú kàn san fún ìjọba tí wọn ò ní ní ohun tí wọ́n ń retí nídìí ẹ̀. Tí aráàlú bá san owó orí fún ìjọba, ìjọba náà ó fi owó orí ṣètò ìdàgbàsókè fún àwùjọ ni. Pàtàkì owó orí ni wípé kí oníkálukú kó ọrọ̀ wọn jọ fún àkóso ìjọba ìlú wọn, ìyẹn ìjọba tó jẹ́ pé àwọn gangan ni wọ́n dá a sílẹ̀ tí wọ́n fi ń ṣàkóso ẹ̀, tí ò fi ní jẹ́ kí wọ́n kùṣẹ́, tí ẹni tí ò ní tó nǹkan tóun náà ó fi máa ní, tí ẹni tí ó sì ṣàìní òun náà ó fi lè rí nǹkan jẹ, kò ní kú sí ìdí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí a ṣe ń wo àwùjọ wa yìí, owó orí wà lóòótọ́, àwọn èèyàn ṣì ń gba owó orí, àwọn èèyàn ṣì ń san owó orí, àwùjọ ń san owó orí káàkiri àgbáńlá ayé. Síbẹ̀ a ṣì ń rí àwọn èèyàn tí wọ́n ń kùṣẹ́, a rí àwọn èèyàn tí wọ́n ń debi panú tó jẹ́ pé ebi ló pa wọ́n kú. A rí àwọn èèyàn tó jẹ́ pé ìṣòro tí wọ́n ní, ìṣòro ìṣẹ́ tó jẹ́ wípé ẹlẹ́gbẹ́ ń tà lè sọ wípé ẹni tí ò sí nínú àwùjọ kankan, tí ò níjọba, débi wípé bí àwọn bàbá wa ṣe máa ń sọ láyé àtijọ́, wọ́n á ní ìlú tó lọ́ba tó níjòyè kò yẹ kí ìṣòro wà ńbẹ̀. Láyé òde òní, alọ́ba níjòyè, bẹ́ẹ̀ a sì ń san owó orí káàkiri àwùjọ. Ṣé ká sọ pé owó orí yìí ò wúlò ni, àbí kí ló fà á tí ó fi jẹ́ pé lẹ́yìn tí ìṣòro tá a torí ẹ̀ dá a sílẹ̀ pé kó yanjú, kí nìdí tó jẹ́ pé síbẹ̀ kò rí yanjú lónìí, àwọn èèyàn sì ń ṣe é bẹ́ẹ̀ kò já mọ́ nǹkan kan? Ṣé owó orí ò dáa mọ́ ni àbí báwo? Ṣé gbọ́?
Ẹ ṣé olóòtú.
Ok ma.
Owó orí tí gbogbo àwọn nǹkan táyà àwọn èèyàn pè lówó orí ń sìn, ó ti yàtọ̀
Ah. Hello ma.
Láyé ìgbà tí wọ́n sọ pé owó orí, owó orí, ìjọba ń sìn tó ń gbà rí owó ìlú, èmi máa ń sọ pé owó ìlú torí pé ṣé owó ìlú ni ó dẹ̀ pẹ̀lú nǹkan tó jẹ́ pé àwọn èèyàn wa àtàwọn ìjọba àtàwọn tá a yàn pé kán bá wa ṣe ètò ìlú wọn kò yé wọn púpọ̀, nítorí oríṣi ni owó ìlú ti máa ń wá. Àwọn tó bá ń ṣiṣẹ́ tán lórí owó wọn gbà, àwọn tí wọ́n bá ń ṣòwò, àwọn yẹn máa ń sanwó lórí èrè òwò tí wọ́n bá ń ṣe. Yálà bóyá èèyàn kan ló dá iléeṣẹ́ tiẹ̀ sílẹ̀ àbáwọn kan ni wọ́n pera wọn jọ gẹ́gẹ́ bí.
Network ọ̀dọ̀ yín yẹn ń ṣe bákan. Mi ò mọ̀ bóyá ẹ ṣì ń gbọ́ wọn, ẹ̀yin èèyàn wa, àbí èmi nìkan ni?
A ò gbọ́ màmá mọ́.
A ò gbọ́ wọn mọ́.
Ó ń break.
Network yẹn ó ti ṣe bákan nìyẹn. Bóyá ká kúkú sún síwájú, tó bá yá tí wọ́n bá padà darapọ̀ mọ́ wa, à á tẹ̀síwájú lórí ìbéèrè títí tọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ màmá wa, Barrister Afọlákẹ́ Jimoh, lórí ọ̀rọ̀ federal system of government yìí. Tí a bá wò ó lọ́rọ̀ òfin àti ìṣàkóso àwùjọ ní in terms of law and governance, àwọn àǹfààní wo ni federalism lè mú bá àwùjọ tí wọ́n ti ń lò ó? Irú àǹfààní wo ló lè mú bá irú àwùjọ bẹ́ẹ̀ nípa òfin àti ìṣàmúlò òfin, pé kí òfin múlẹ̀ láwùjọ, nípa ìṣàkóso àwùjọ? In terms of law and governance, what are the benefits ti federalism nínú àwùjọ tí wọ́n bá ti gbé kalẹ̀? Ṣé ìbéèrè mi yẹn yé yín, mà?
Ó yé mi, ó yé mi. Federalism, bí a ṣe sọ ní àkọ́kọ́, ó jẹ́ ọ̀nà tó yẹ pé tí a bá gbé kalẹ̀ dáadáa, tó dúró lórí títóbi òfin, tó dúró lórí pípín agbára láàárín ìjọba, láàárín àwọn oríṣiríṣi ìjọba tó wà nínú ẹ̀, bóyá ìjọba àpapọ̀ ni o, bóyá ti agbègbè ni o, bóyá ti ìpínlẹ̀ ni o, tí wọ́n mọ tó pín agbára wọn bó ṣe yẹ kán pín lábẹ́ òfin, tán ní ilé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣe ipa tiẹ̀, tán dẹ̀ ní ilé ẹjọ́ tó lómìnira, ilé ẹjọ́ tó lómìnira tó jẹ́ pé wọ́n á lè máa dá ẹjọ́ láìsí fòyà. Ìyẹn á rí pé federalism yẹn ó ṣe pàtàkì lábẹ́ òfin. Ó jẹ́ ọ̀nà ìdánilójú fún ìgbé ayé àlàáfíà láàárín agbègbè kan, torí tí wọ́n bá ṣe é dáadáa láàárín agbègbè, tó bá jẹ́ pé bá ṣe ti sọ lákọ̀ọ́kọ́, ìyàtọ̀ wà láàárín wọn, bóyá nípa ti ẹ̀yà ni o, bóyá nípa ti ẹ̀sìn, bóyá nípa ti èdè, tí òfin tó múlẹ̀ bá wà dáadáa, tí gbogbo nǹkan tá a kà síwájú yìí bá wà nílẹ̀, ìdánilójú àwọn á wà fáwọn èèyàn láti gbé ìgbé ayé àlàáfíà. Federalism ó dẹ̀ tún máa ń ṣẹ̀dá àǹfààní fún ìkópa nínú ìjọba tiwantiwa, nítorí tá a bá fi Nàìjíríà ṣe àpèjúwe nísìn, a ní ìjọba àpapọ̀, a ní ìjọba ìpínlẹ̀, a dẹ̀ ní ìjọba agbègbè. Ó máa fún àwọn èèyàn láàyè láti kópa nínú ìjọba wọn ní ìpele tó bá wù wọ́n. Wọ́n á lè mójútó nǹkan tó ń lọ. O kò ní jẹ́ pé tó bá yẹ pé agbára pín síbì kan àbí a ní àwọn ìpele yìí, àwọn èèyàn ò ní lè kópa báyẹn. Nǹkan míì tí ìkan nínú àwọn àǹfààní federalism tún ni pé ó ń ṣẹ̀dá fún àwọn ènìyàn iṣẹ́, ó ń dá iṣẹ́ sílẹ̀ fún àwọn èèyàn ní abẹ́ ìpele kọ̀ọ̀kan, torí tí ìjọba ìpele kọ̀ọ̀kan á lè tọ́jú àwọn ẹ̀yà tó ń gbé ní abẹ́ wọn, gbogbo àwọn èèyàn tó wà lábẹ́ wọn, wọ́n á ní irú nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wọn, bó jẹ́ obìnrin ni o, bó jẹ́ àwọn ọmọdé ni o, bó jẹ́ àwọn ọkùnrin ni o, bó jẹ́ àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń níṣẹ́. Ìpele kọ̀ọ̀kan ìjọba yẹn lábẹ́ federalism yẹn, wọ́n á lè ṣe ètò fún ìgbésí ayé àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà ní abẹ́ wọn. Then federalism, nǹkan pàtàkì tó tún wà níbẹ̀ ni pé ó tún fi àyè sílẹ̀ láti pín agbára láàárín àwọn oríṣiríṣi ìpele tó wà nínú ìjọba yẹn. Ó dẹ̀ máa pín agbára yẹn ní ìbámu pẹ̀lú àdéhùn tí wọ́n jọ ní ní abẹ́ òfin tó ga jùlọ. Agbára ò ní pọ̀ síbì kan, kò ní sí pé bóyá gẹ́gẹ́ bí àgbègbè yẹn bá ṣe rí o, ó ní bí àgbègbè yẹn bá ṣe rí, torí àwọn àgbègbè míì, ó lè jẹ́ ìjọba àpapọ̀ ló máa ní agbára tó máa pọ̀ jù, tó máa fi ìyókù lẹ̀ fún àwọn ìpínlẹ̀. Àwọn ẹlòmíì lè má ní ṣàgbègbè, àwọn bòmíì kẹ̀ wọ́n lè ní mẹ́ta, wọ́n lè ní mẹ́rin. Ó ní bọ́n bá ṣe pín láàárín ara wọn. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù nìkan ni pé.
Kò ní jẹ́ kí agbára fì síbì kan, torí gbogbo wọn náà ní láti jókòó kán ní àdéhùn pé bá a ṣe fẹ́ ṣe ètò ìlú yìí ni. So àwọn nǹkan pàtàkì lábẹ́ òfin àti ìjọba tí federalism lè ṣe fún ìlúkìlú tó bá jẹ́ pé òun ni wọ́n yàn láàyò láti fi máa ṣe ìjọba wọn. Ẹ ṣé.
Ẹ ṣeun gan.
Olóòtú.
Ẹ ṣeun, ẹ ṣeun, a dúpẹ́, ẹ ṣeun fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Màá bọ́ sí ọ̀dọ̀ Alhaji. Mi ò mọ̀ bóyá màmá ti padà join wa, ká kúkú padà fi àdàgbà ètò rọ̀ sí ọ̀dọ̀ títí wọn lẹ́yìn tí a bá parí lọ́dọ̀ Alhaji. Alhaji, ṣé wà pẹ̀lú mi?
Mo wà níbí, mo ń gbọ́ yín.
Ok. Ẹ ti sọ àwọn irú ètò ọrọ̀ ajé tí àwùjọ tó bá ń lo federalism lè lò, tó lè mú kí ọrọ̀ ajé wọn gbèrú sí, tó sì lè mú kí àwọn èèyàn túbọ̀ gbádùn àwùjọ wọn nípa owó tó lè mú wọn dàgbà sí. Ṣùgbọ́n àwọn nǹkan wo ni àwùjọ tó bá jẹ́ wípé wọ́n ti yan federalism gbọ́dọ̀ yẹra fún? Àwọn òfin ọrọ̀ ajé wo ni wọn ò gbọ́dọ̀ dáwọ́lé? What are the economic policies tí àwùjọ tó bá ń lo federalism gbọ́dọ̀ dẹ̀yìn fún tí wọn ò bá fẹ́ rẹ̀yìn nínú àwùjọ àwọn orílẹ̀-èdè àgbáyé tó kù?
Ẹ ṣeun. Àwọn nǹkan tí ó ṣe pàtàkì òun ni nǹkan tí ó dàbí ẹni pé agbègbè wọ́n lòdì sí, tí ìjọba àpapọ̀ kò lè sọ pé bóyá wọ́n gbọ́dọ̀ ṣe dandan, nítorí ìpele agbègbè àbí ìpínlẹ̀, àwọn èèyàn tán wà níbẹ̀, wọ́n ní òfin tiwọn, wọ́n dẹ̀ ní àṣà tiwọn. Tí ó bá jẹ́ pé gbogbo nǹkan tí òfin tí wọ́n máa de àwọn tí wọ́n bá gbé agbègbè níbẹ̀ tí wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sí. Èkejì òun ni pé ọ̀rọ̀ owó láti lè ṣe pé currency ó ní láti jẹ́ ẹyọ kan, ṣùgbọ́n ní fún ìlú, fún gbogbo ìlú, bí àwa ti máa máa bára wa lò pọ̀ náà, ó yẹ kó jẹ́ pé nǹkan tí gbogbo wọn tí wọ́n fọwọ́ sí ni. Ẹnìkan ò lè sọ pé bóyá torí pé mo jẹ́ ìpínlẹ̀ báyìí, mo wá fẹ́ ṣe tèmi lọ́tọ̀ yàtọ̀ sí iye owó tí ìjọba àpapọ̀ tí wọ́n bá gbé sílẹ̀. Ẹ̀kẹta òun náà ni nípa ti pé bóyá ọ̀rọ̀ ìṣàkóso security àdúgbò, àwọn onílùú ló mọ bí wọ́n ti lè ṣọ́ ìlú wọn, tí wọ́n dẹ̀ máa gbọ́dọ̀ ṣe wọn ní tí wọ́n bá wà níbẹ̀. So kò ní jẹ́ ohun tí ó máa wọn kò ní ṣe, kò ní lòdì sí òfin tí wọ́n fi sílẹ̀ ní àdúgbò wọn. Èyí tí mo tún rò tí wọn ò tí kò tọ́ láti sọ pé bóyá kí ìpele kan kó impose lórí ìpele tó kù, òun náà ni ọ̀rọ̀ pé bóyá ọrọ̀ ajé, pé nírú ní Nàìjíríà báyìí ńsìn, àwọn miner ládùúgbò, wọn lè sọ pé bóyá àwọn fẹ́ wá ṣe nǹkan tí àwọn aráàlú tí wọn ò fọwọ́ sí, even bí wọ́n bá gba àṣẹ ní ọwọ́ ìjọba àpapọ̀ ní agbègbè tí wọ́n fẹ́ lọ ṣe kinní yẹn, wọ́n sì gbọ́dọ̀ tún gba àṣẹ lọ́wọ́ àwọn ará àdúgbò yẹn kí wọ́n tó lè ṣe kinní sí, kí ó má bàa sí kọ́nu-kọ́họ fún nípa àdúgbò wọn, nítorí wọ́n gbọ́dọ̀ fi ti àwọn ọmọ onílẹ̀ náà ṣe. So ìyẹn ni mo lérò pé nǹkan tí ó lè máa fa nǹkan tó lè máa fa àlàáfíà sí ìlú náà ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n máa ṣe, kí ó má bàa sí ìdàrúdàpọ̀ nínú ní àṣà àti ìṣesí àwọn ìkan sí agbègbè sí the federal government. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, a gbọ́ yín ketekete, a gbọ́ yín ketekete. Ẹ ṣeun fún àwọn àbá wọ̀nyí tí ẹ fi sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó lè fa àwùjọ tó bá ń lo Federal system of government sẹ́yìn nípa economic policy, èyí tí wọ́n gbọ́dọ̀ yẹra fún tí ò ní mú kí wọ́n rẹ̀yìn. Ṣé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní Ìpàdé Ìlú lètò tó jẹyọ látinú iṣẹ́ gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè orílẹ̀-èdè, International Center for Tax Research and Development. Kí la wá ń sọ̀rọ̀ lé lórí lónìí? À ń sọ̀rọ̀ lórí federalism, ètò ìjọba àpapọ̀ tí orílẹ̀-èdè ń lò láti fi ṣe àkóso àwùjọ wọn. À ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó yẹ ní ṣíṣe nípa federal system of government fáwùjọ tí wọ́n bá fẹ́ lò, àwọn nǹkan tó yẹ kí wọ́n má ṣe. Irú àwùjọ wo ni federal system of government yìí bá lára mu? Ẹ má gbàgbé wípé ètò Ìpàdé Ìlú kì í ṣe ètò tí a fi ń tako ẹnì kankan, ètò tí a fi ń pe tonílé tàlejò láti jọ fọwọ́sowọ́pọ̀ ṣàtúnṣe àwùjọ wọn ni. Bí a sì ṣe ń sọ, ètò tí a bá sọ pé a fi ń pe onílé àlejò pé kí wọ́n fi ṣàtúnṣe, ó yẹ kẹ́ mọ̀ pé irú ètò bẹ́ẹ̀, ohun tó yẹ kí ó kan onílé tẹlẹ́mù ni, tó yẹ kó kan lórí kó kan ẹlẹ́mù ni. So torí ìdí èyí, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ subscribe sí channel wa. Tí ẹ bá rí àwọn kankan tí ẹ wò wípé ó yẹ ká ṣàtúnṣe sí, ẹ comment ẹ̀ sísàlẹ̀, a ó ṣàtúnṣe sí i ní kété tí a bá ti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ bá wa like fídíò yìí kó lè sún sókè dáadáa, ẹ sì share ẹ̀ káàkiri fún àwọn èèyàn yín, kí àwọn èèyàn yín náà rí i, kí a lè jọ fọwọ́sowọ́pọ̀ ṣètò àwùjọ tí yóò dáa jù báyìí lọ. Igi kan kì í dágbó ṣe, àjèjì ọwọ́ kan kò sì gbé ẹrù dórí. Màmá wa Babington Aṣáyè, ṣé ti wà pẹ̀lú wa báyìí?
Bẹ́ẹ̀ ni, olóòtú, mo wà níbí.
Ok. Ìbéèrè tí mo bi yín lẹ́ẹ̀kan, ẹ tí ì sọ tán, mi ò mọ̀ bóyá ẹ ti conclude ẹ tí service yẹn fi ṣe bàìbàì. Ṣé kí n gbé látòrí ìbéèrè yẹn ni àbí kí n mú ìbéèrè tó kàn mọ́?
Ẹ jẹ́ ká gbé látòrí ìbéèrè yẹn torí mi ì tí ì parí ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìdí. Ṣé ká sọ pé tax ti fail wa ni, ká kúkú yọ kúrò nínú àwùjọ, ká má ní mọ́?
Ẹ ṣe rí ọ̀rọ̀ owó ìlú tí gbogbo èèyàn mọ̀ lówó orí, tó ń sọ pé owó orí, owó orí yìí, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé, oríṣiríṣi ọ̀nà lowó ń gbà wọlé fún ìjọba. Kò ń ṣe pé owó orí bí ayé àtijọ́ mọ́, torí kì í ṣe pé èèyàn nìkan, kì í ṣe àwọn èèyàn nìkan ló ń dá owó ńsìnyìí. Àwọn èèyàn ń dá owó, àwọn tó ń ṣiṣẹ́ wọ́n ń dá owó, àwọn tí wọ́n dá iléeṣẹ́ sílẹ̀, bóyá aládàáni ni o, bóyá wọ́n kóra wọn pọ̀ tán fi dá iléeṣẹ́ sílẹ̀ ni o, èrè tán bá jẹ, wọ́n sanwó lórí ẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ máa ń kó ẹrù wọlé, àwọn náà wọ́n máa ń sanwó. Oríṣiríṣi ọ̀nà ni àwọn òṣèlú, àwọn tá a gbà pé kán wá bá wa ṣe ìjọba wa, ni owó ti máa ń wọlé fún wọn. Nǹkan tẹ́mi dẹ̀ ń fẹ́ pé kí gbogbo wa ká mọ̀, àti àwọn tá a ní kó ṣèjọba fún wa àtàwọn ará ìlú, mo fẹ́ kán mọ̀ wípé owó yìí, owó gbogbo wa ni. Nǹkan tí wọ́n ṣe fi dá ọ̀rọ̀ pé kí a máa gba owó ìlú lóríṣiríṣi ọ̀nà ni wípé kó má sí akúṣẹ̀ẹ́ nílùú wa, kó má sí ẹni tí ìyà máa jẹ, kó má sí ẹni tí kò ní rí omi mu, kó má sí ẹni tí ò ní rí ọ̀nà gbà délé ẹ̀, àbí tó máa ọ̀nà tó máa gbà lọ síbi iṣẹ́, àbí ọ̀nà tó máa gbà lọ sí oko. Nǹkan tí ọ̀rọ̀ owó ìlú yìí táwọn èèyàn ń pè lówó orí, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ pàtàkì ni. Ó ń ṣe iṣẹ́ wípé kí àwọn tá a bá yàn sí ipò láti ṣe ìjọba fún wa, kí wọ́n rí i pé gbogbo owó ìlú tí wọ́n bá kó jọ yìí, wọ́n pín bó ṣe yẹ kán pín. Kì í ṣe wípé kí wọ́n sọ wípé senator àbí àwọn tó ń ṣe representative ní National Assembly, kì í ṣe káwọn yẹn máa gba eight point something million lóṣù, kí àwọn tó ń ṣiṣẹ́ lọ́fíìsì káwọn yẹn máa gba 25,000 àbí 30,000 lóṣù. Irú nǹkan, irú ìwà báyẹn tí àwọn ìjọba ń hù, ìwà àwọn òṣèlú tí wọn ò nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn ni. Àwọn òṣèlú tó ń fẹ́ káwọn èèyàn jẹ́ akúṣẹ̀ẹ́, àwọn òṣèlú tó jẹ́ pé wọ́n fẹ́ kébi máa pa àwọn èèyàn, àwọn òṣèlú tí wọn ò fẹ́ kí ìlú kó dàgbà, irú àwọn òṣèlú bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe irú ìwà tí wọ́n ń hù nílẹ̀ Nàìjíríà. Ìwà pé kó jẹ́ mi, kó jẹ́ mi, ìwà pé kí gbogbo èèyàn jákúṣẹ̀ẹ́, ìwà pé kán jẹ́ pé àwọn kan náà máa máa wò lókè.
Ìwà kó jẹ́ pé àwọn èèyàn máa máa bẹ̀bẹ̀ láti róúnjẹ jẹ, gbogbo irú ìwà táwọn òṣèlú yìí tí wọ́n hù kó ń ṣe ìwà tí taxation tá à ń pè ní owó ìlú táwọn èèyàn mọ̀ sí owó orí, kì í ṣe nǹkan tí taxation wà fún nìyẹn. Taxation wà fún wípé kí inú gbogbo ọmọ ìlú kó máa dùn. Torí tẹ bá wò ó nísìnyí nílẹ̀ Nàìjíríà, owó tá à ń ná lórí ìjọba láti ṣe ètò ìlú ó ti pọ̀ jù. Nígbà tá a bá gba ₦100 lọ́wọ́ gbogbo àwọn èèyàn, tá a máa wá ná 90% lórí pé à ń ṣètò ìlú, báwo lebi ò ṣe ní pa àwọn èèyàn? Báwo ni ilé ìwòsàn tó máa rí ìwòsàn àti láti débi iṣẹ́? Ìyẹn ló ṣe jẹ́ wípé kì í ṣe pé bóyá taxation yìí kò ń ṣe pé kò dáa, kò ń dẹ̀ ń ṣe pé bóyá ó ti da nǹkan rú. Àwọn àríjẹ níbi màdàrú, àwọn afẹ́, àwọn tó ń fúnni jẹ tán ní jẹ́ ká yó, àwọn ni àwọn òṣèlú yìí, àwọn náà ń balẹ̀ ayé jẹ́. Ìyẹn ni kí gbogbo wa ká kó ẹnu pọ̀. Yẹn ni mo ṣe ń sọ fún àwọn èèyàn wípé kì í ṣowó orí mọ́, owó ìlú ni. Ńgbà táwa bá mọ̀ pé owó ìlú, táwọn tá a gbà síbẹ̀ mọ̀ pé owó ìlú, wọn ní lè máa ṣe mọ̀kùmọ̀kù. Ẹ̀yin wò ó sìn, àwọn òyìnbó a máa ń pè nǹkan kan lédè òyìnbó ní misallocation of resources. Irú misallocation yẹn ń sìn, ẹ̀yin wò ó, kí àwọn senator, àwọn representative kan fẹ́ ra mọ́tò 61 àbí 160 something million, èèyàn kan náà fẹ́ fún lówó yẹn o. Èèyàn kan ṣó ló máa ra mọ́tò 160 million tó máa rà á. Ibi tẹ́lòmíì ò dẹ̀ tí ì róúnjẹ jẹ, ibi tí ẹlòmíì tó ń kú torí 10,000 tí ò lè rí san ní hospital. Ìyẹn là ń pè ní misallocation. Kán má pín owó bó ṣe yẹ kán pín. Báwo lèèyàn kan ṣe máa lọ ra mọ́tò 160 million, tí ó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ wa tó yẹ kán lọ sí school, wọn ò sanwó tíṣà? Àwọn èèyàn ebi ń pa wọ́n, wọn ò rówó, wọn ò tiẹ̀ rówó fi sọ pé àwọn ń lọ sí ilé iṣẹ́ wọn. So irú àwọn nǹkan ìwà burúkú táwọn òṣèlú, àwọn àríjẹ níbi màdàrú, àwọn tó ń balẹ̀ ayé jẹ́, àwọn òṣèlú yìí, àwọn náà ń balẹ̀ ayé jẹ́, àwọn náà jẹ́ ká rójútu taxation. Taxation yẹn ó wà wípé ká ṣe ètò tí olúkúlùkù máa fi máa gbádùn, tólúkálùkù máa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àmọ́ máa jẹ́ ọmọ Nàìjíríà o. Ètò yẹn òun làwọn olóṣèlú ò lè ṣe o. Ẹ ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí sìn tí wọ́n sọ wípé first lady pé wọ́n máa ra àwọn mọ́tò kan tán, bí gbogbo nǹkan tí àti president àti first lady fẹ́ lò, seven point something billion. Ẹ láyé tó jẹ́ pẹ̀lú míì, bó bá ti ẹ̀rọ oúnjẹ àárọ̀ báyìí, kò tí ì mọ ibi títọ̀sán ń bọ̀. Lákọ̀ọ́kọ́, first lady, pé à ń pèèyàn ní first lady, kò sínú constitution wa. Kí náà ṣe ara mọ́tò kó máa ṣe ọ́fíìsì? Tó bá fẹ́ tọ́jú ọkọ ẹ̀, á tọ́jú ọkọ ẹ̀ nínú ilé ẹ̀ ni. Kì í ṣe pé ó máa fi ṣe nǹkan tí àwọn èèyàn tí wọ́n gbà pé kan tí ò sí nínú ìwé òfin láti ṣe. Ara bọ́n ṣe ń ba owó jẹ́ nìyẹn, ara misallocation nìyẹn, ara nǹkan tó ń dá wàhálà sílẹ̀ nílé ayé fún wa nìyẹn. Ó yà èèyàn lẹ́nu wípé kò sí olóṣèlú kankan tó ń fẹ́ ra mọ́tò 160 million fún ní gbogbo olóṣèlú tó wà Nàìjíríà yìí. Àárí èèyàn kan ṣó láti dìde pé rárá o, èmi ò fẹ́ mọ́tò 160 million o. Kò sí kan nínú wọn tó lè sọ, torí pé wọ́n jìjọ kóra wọn jọ láti ba ilé ayé Nàìjíríà jẹ́, láti ba ilé ayé àwọn ọmọ wa jẹ́, láti rí pé àwọn arúgbó wa wọn lè máa dúpẹ́ lọ́wọ́ wa pé à ń tọ́jú wọn, láti rí pé àwọn ọmọdé wa wọ́n kú sínú ìṣẹ́. Torí bí bẹ́ẹ̀ kọ́, kò sí èèyàn kankan tó yẹ Kó sọ pé òun fẹ́ ra mọ́tò 160 million, kíkan nínú wọn tún wá láyà títí tí kó máa sọ fún wa pé nǹkan táwọn ṣe fẹ́ ra mọ́tò 160 million ni pé títì àwọn ò dáa. So tí gbogbo wa náà la mọ̀ pé títì ò dáa, kí ló dé tẹ̀ kúkú kó 160 million fún gbogbo wa ká lọ ra mọ́tò ká lè máa rìn lọ́nà? Irú 160 million tó ń fẹ́ pín fún èèyàn kan, tó bá jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn àgbàlagbà àgbàlagbà ní one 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 million, gbogbo wa la máa dúpẹ́ pa níjọba o. Torí náà, olóòtú, taxation, nǹkan tó ṣe pàtàkì ni, nǹkan tó jẹ́ pé ó lè build egalitarian society. Egalitarian society níbi tí ìrọ̀rùn máa wà fún olúkálukú, tólúkálukú máa máa gbádùn. Èèyàn á dé ibi ilé ìwòsàn, kò ń ṣe pé wọ́n máa sọ pé kó kọ́kọ́ lọ mówó kan wá kán tiẹ̀ tó wo ibi tó wà, kán tó mówó dé, ó lè ti papòdà. Taxation yẹn, owó ìlú tó ń pè lówó orí, nǹkan tó dáa gbáà ni. Ṣùgbọ́n téèyàn bá wá láwọn olóṣèlú tó jẹ́ wípé tara wọn nìkan ni wọ́n mọ̀, wọn ò mọ tara ìlú, òun ni torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yẹn, wọn ò fẹ́ kó dáa fáwọn ará ìlú ni o. Wọ́n fẹ́ kébi máa pa àwọn ará ìlú ni o. Ńgbà téèyàn gba 8 million àbí lóṣù yìí, tó dẹ̀ tún máa lọ ra mọ́tò 160 million, tó tún máa fún nílé o, wọ́n á tún gbọ́ ọlọ́pàá tí o. Torí kíni? Torí pé ó ń ṣe ètò ìlú.
Mo fẹ́ lù yín lọ́gọ níbi tẹ́ ẹ dé yẹn, níbi ọ̀rọ̀ yẹn. Mo rí bẹ́ẹ̀ ṣe ti sọ pẹ̀lú passion nípa wípé kì í ṣe pé taxation ò dáa, àwọn ọ̀bàyéjẹ́, àwọn tó jẹ́ wípé àríjẹ nídìí ìbàjẹ́, àwọn ni wọ́n fà á tó fi jẹ́ wípé ó dàbí wípé ìṣẹ́ sì tún ṣẹ́kù nínú àwùjọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe wà káàkiri àgbáyé tí a rí àwọn àríjẹ nídìí ìbàjẹ́ yìí káàkiri gbogbo àgbáyé, torí kí àwọn àríjẹ nídìí ìbàjẹ́ kí wọ́n má bàa ga ju àwùjọ lọ, òun la ṣe ń ṣètò òfin fún àwùjọ kọ̀ọ̀kan. Òfin yìí ló yẹ kó darí àwùjọ. Nínú àwùjọ tí wọ́n ti ń lo federal system of government, irú eléyìí tí Nàìjíríà náà wà lára ẹ̀, àwọn àwùjọ oríṣiríṣi káàkiri àgbáyé ni wọ́n lo federal system of government yìí. Àwọn òfin owó orí tàbí òfin owó ìlú wo ni wọ́n lè fi múlẹ̀ níbẹ̀ tó máa mú kí àwùjọ wọn tẹ̀síwájú? Irú àwọn tax law wo ni wọ́n lè ṣe láwùjọ tí wọ́n ti ń lo federalism tó lè mú kó tẹ̀síwájú, tí àwọn ọ̀bàyéjẹ́ yìí tí wọn ò ní lè rí ohunkóhun ṣe láti fi ba àwùjọ wọn jẹ́, tí aráàlú á sì máa rí jẹ rí mu gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí taxation ṣiṣẹ́?
Ẹ ṣe, olóòtú. Èmi máa sọ pé kólúkálukú kó jórúkọ bàbá ẹ̀ ni o, kólúkálukú jórúkọ bàbá ẹ̀. Irú federalism tá à ń ṣe ń sìn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó ọ̀dọ̀ federal government ló máa lọ, ìyẹn ò tọ̀nà. Ńṣe ló state àti local government náà máa lówó wọn náà máa bójú tó ìlú. Torí kíni? Àwọn èèyàn inú state náà ń gbé, wọn ò gbé, kì í ṣe gbogbo wa là ń gb'Àbújá, inú state là ń gbé. Àwọn òfin kí àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ kán ní àwọn òfin tó jẹ́ pé owó tán bá máa gbà wọlé báyìí nínú ètò òṣèlú wọn, kó jẹ́ pé wọ́n máa lè máa fi tọ́jú àwọn èèyàn. Nítorí tẹ́ bá ń gbọ́, nígbà tí àwọn ìjọba àpapọ̀ tán bá láwọn pín owó, ìgbà míì owó tán pín yẹn, wọ́n á ti yọ oríṣiríṣiríṣi. Wọ́n lè láwọn ṣe nǹkan kan fún state kan, àwọn ṣe nǹkan kan fún local government kan, wọ́n á ti yọ oríṣiríṣi owó kan tó pín lé wọn lọ́wọ́. Nígbà tán bá pín lé wọn lọ́wọ́ gan, ìgbèsè ti wà ńlẹ̀ fáwọn state àti local government. Local government míì tó bá ti sanwó oṣù báyìí, kò sí kọ́bọ̀ tó fẹ́ fi ṣe gutter, kò sí kọ́bọ̀ tó fẹ́ fi sanwó primary school. Èmi á wò wípé kí olúkálukú kó jórúkọ bàbá ẹ̀ ni. Ṣe rí ìfẹ́ federalism tá à ń practice nílẹ̀ Nàìjíríà yìí, federalism kan kóòyàn lẹ́rú ni o, kan kóòyàn lẹ́rú, kan wá máa ṣe èèyàn bí ẹrú. Báwọn òṣèlú wa dẹ̀ ṣe ń ṣe nìyẹn. A ṣe federalism pé kí ilé ayé da fólúkálukú o. Àwọn òṣèlú yìí ń ṣe náà mú wa bí ẹrú, ìyẹn federalism tó ń ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, kò sí béèyàn kan ṣe máa lanu àbí tó máa gbà wípé kán ra mọ́tò 160 million fóun, àbí tí president àti ìyàwó president wọn máa sọ pé àwọn fẹ́ ná seven point something billion lórí ọ́fíìsì. Kí ló dé ẹ́?
Táwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́, táwọn èèyàn ò róúnjẹ jẹ. Ṣé tó bá jẹ́ wípé ìpínlẹ̀ kankan ló ń ní owó ẹ̀, tó jẹ́ pé wọ́n ń tọ́jú owó wọn, ṣé president àti ìyàwó ẹ̀ á máa sọ pé àwọn fẹ́ ná seven point something billion nígbà tówó yẹn ò bá sí lọ́wọ́ wọn? Oríṣiríṣi ọ̀nà làwọn òṣèlú náà fi ń gbà báyé jẹ́. Ó ti di dandan sí i pé kí a rí wípé ìjọba tá à ń ṣe kò ń ṣe ìjọba tó máa kó wa lẹ́rú, tó máa kó wa lẹ́rù. Ìjọba Nàìjíríà yìí, bó ṣe ń kó àwọn èèyàn lẹ́rù, bẹ́ẹ̀ náà ló ń kó àwọn èèyàn lẹ́rú. Ìjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o, bá a bá lo 100 ọdún bá ṣe ń bá lọ yìí, ńṣe ni Nàìjíríà máa máa tòṣì sí. Kò ń ṣe pé o nǹkan tó ń ṣẹlẹ̀ tó lẹ̀dẹ̀ lè ṣẹlẹ̀ ni. Nítorí kí ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì náà ti lọ ń kó sínú omi. Wọ́n ní bàbá kan lẹ́nujọ́ mẹ́ta yìí, ńgbà tó wọlé ayé títí tó sú, tó fẹ́ kó sínú omi, táwọn èèyàn kan fẹ́ ràn án lọ́wọ́, ṣe ló tún ṣépè fún wọn pé tábàlẹ́ni tó bá súnmọ́ òun tí ò jẹ́ kóun máa lọ, irú yẹn ń kọ́. Ṣé tínú bàbá yẹn bá dùn ṣáà sọ pé òun fẹ́ lọ kó sínú omi? Àwọn kọ́kẹ́ fẹ́ ra mọ́tò 160 million, wọ́n kẹ̀ máa gba 8 million lóṣù, wọ́n máa fún wọn lọ́lọ́pàá. Wọ́n kí náà ṣe iṣẹ́ wo náà ṣe tó le tó yẹn? Ẹ wá máa sọ pé kí àwọn tó ń ṣiṣẹ́ oṣù kán máa gba 30,000, kán máa gba 35,000. Olóòtú, ṣé irú nǹkan bẹ́ẹ̀ ṣó dáa? Ẹ́ kí ni 35,000 fẹ́ ṣe fún ẹnikẹ́ni nílẹ̀ Nàìjíríà sìn? Téèyàn bá máa gbowó oṣù nílẹ̀ Nàìjíríà sìn, tí ò bá ní ₦300,000 lóṣù, kò ń ṣèèyàn, kò lè gbélé ayé. Títorí náà, ọ̀rọ̀ federalism tá à ń ṣe yìí kò ń ṣọ̀nà Nàìjíríà, kò tẹ́ lè mú rọrùn wá bá wa rárá rárá. Nítorí táwọn ìjọba yẹn bá ti débẹ̀, ńṣe náà máa ń sọ ìlú di ìlú àwọn. Kò sí nǹkan táwọn ò lè ṣe. My administration, my administration, kí ló dé? Kí la gbé, kí la jù? Administration tiẹ̀, àwa la ní ìlú. Ṣùgbọ́n ìgbà yẹn náà wọ́n máa allocate owó fúnra wọn. Wọ́n fẹ́ ra yacht, wọ́n fẹ́ ra ọkọ̀ ojú omi tó ń pè ní yacht yẹn, wọ́n fẹ́ ra oríṣiríṣi. Eléyìí ò dáa o. Federalism ò dáa nílẹ̀ Nàìjíríà o. Federalism ìṣẹ́ ni o, ìṣẹ́ ni o, ìṣẹ́ ni, kò dáa, olóòtú. Òtórí náà, èmi wò wípé kólúkálukú jórúkọ bàbá ẹ̀. Àwọn ẹlòmíín sìn, tẹ́ bá wo ìlú wa yìí, àwọn ẹlòmíín nílùú ní àwọn ìjọba ìpínlẹ̀, wọn ò ní nǹkan kan tó ń ṣe o. Wọn ò ní nǹkan kan tó ń ṣe ju pé kán máa dúró de owó ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn míì wọ́n ṣiṣẹ́, wọ́n lọ káàkiri láti máa wá àwọn tó máa wá invest nílùú wọn. Àwọn tí wọn ò ṣe nǹkan kan, àwọn yẹn á tún gbà ju àwọn tí wọ́n ń ṣe wàhálà lọ. Irú ìjọba federalism wo nìyẹn?
Ṣé bí
Federalism yìí, ẹ wò ó.
Ṣé bí federalism ṣe máa ń rí nìyẹn tó jẹ́ pé?
Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀.
Ok, so ṣé ká sọ pé Nàìjíríà ò practice federalism bó ṣe yẹ kó practice ẹ̀ ni, àbí federalism fúnra rẹ̀ ni ò dáa, ó yẹ ká mú ètò ìṣèjọba míì?
Nǹkan tó wà ńbẹ̀ ni pé federalism ó póríṣiríṣi. Mo gbọ́, olóòtú. Federalism ó pé oríṣiríṣi. Federalism tó jẹ́ wípé olúkálukú lè jorúkọ bàbá ẹ̀, tá a bá dẹ̀ rí nǹkan tí ìjọba àpapọ̀ bá fẹ́ ṣe, a lè dáwó kí ìjọba àpapọ̀ lọ ṣe. Kì í ṣe pé kí ìjọba àpapọ̀ máa rò pé òun lòun ní gbogbo ìlú, òun lòun lè ṣe gbogbo nǹkan. Gbogbo àwọn nǹkan àlùmọ́nì wa ń sìn, ọwọ́ federal government, ìjọba àpapọ̀ ló wà. Ìyẹn ò tọ̀nà, kò tọ̀nà, nítorí wọ́n kàn ń gbé nǹkan wa, wọ́n ń gbé fáwọn àjèjì tó jẹ́ pé àwọn ọmọ wa, wọn ò tiẹ̀ láǹfààní láti jẹ oore ọ̀fẹ́ nǹkan tọ́lọ́run ṣe fún wọn. Kì í ṣe pé federalism ò dáa o, ṣùgbọ́n ṣe olóòtú, ṣe é ráwọn olóṣèlú Nàìjíríà, ah, téèyàn bá rí ejò, tó bá rí àwọn olóṣèlú Nàìjíríà, níṣe ni kó kọ́kọ́ sá fún àwọn olóṣèlú Nàìjíríà yìí o, nítorí amúnilẹ́rúsìn ni wọ́n o. Wọn ò ṣe èèyàn rárá. Gbogbo bí bá rí wọn, màá sọ wọn ò ṣe èèyàn, torí ẹnikẹ́ni tó bá ní kẹ́lòmíì má lè jẹ, kẹ́lòmíì má lè mu, kéèyàn má lè gbélé ayé, tó dẹ̀ lóhun olóṣèlú, À ńṣe ló yẹ kán rán irú àwọn èèyàn báyẹn, kán rán wọn jáde kúrò nílùú, kán lọ máa gbèlú bòmíì, kán jẹ́ ká rójú ráyè ṣe ilẹ̀ Nàìjíríà. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun mà. Tí ẹ̀yin olùgbọ́ wa bá ń gbọ́ nílé, ẹ rí wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè, ọ̀rọ̀ àwùjọ, ọ̀rọ̀ kí ayédètò lórí tẹlẹ́mù, pàápàá láwùjọ wa níbí lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí wípé ó jẹ màmá wa Ààrẹ Babington Ashaye lọ́kàn púpọ̀ púpọ̀. Ẹ rí wípé pẹ̀lú ẹ̀dùn ọkàn, èyí tí olóyìnbó ń pè ní passion, òun ni wọ́n fi sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n sọ tinú wọn jáde kárí lórí ètò ìṣàkóso federalism, ọ̀nà tí ó lè gbà ṣe àwùjọ láǹfààní àti àwọn àríjẹnídìí ìbàjẹ́ tí wọ́n lè yíjú federalism, tó jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé ètò ìjọba àpapọ̀ yìí ó yẹ kó wà ní ìpele ìpele tí oníkálukú máa máa ṣe àkóso ní ìpele títí ẹ̀, wọ́n lè yíjú ẹ̀ pátápátá tó jẹ́ wípé àwọn tó ń ṣiṣẹ́ pàápàá ní ìpele tó súnmọ́ aráàlú wọ́n lè má rí gẹ́gẹ́ bí àwọn kan tí wọ́n wà lókè, tí ó sì jẹ́ wípé ohun tí àwọn wọ̀nyí pàápàá ń dán wò bí ìgbà tí òṣìṣẹ́ wà lóòrùn, abánináwó ń bẹ níbòji ni. Gẹ́gẹ́ bá a ṣe sọ, eléyìí ò kúkú mọ ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan, káàkiri àgbáyé òun làwọn ọ̀bàyéjẹ́ wà. Ètò ìpàdé ìlú kì í ṣe láti da ojú kọ ẹnikẹ́ni bí kò ṣe láti pe gbogbo wa jọ, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò, wípé kíní yìí ṣeé ṣe, àwùjọ ṣeé ṣe láti ṣàtúnṣe sí, tí gbogbo wa ò bá sì sowọ́pọ̀, ká pera wa jọ, ká má dúró de lágbájá, ká má dúró de tàmẹ̀dù tó wà nílé ibì kan. Àwa fúnrara wa tá a jẹ́ ọmọ onílùú, àwa la ní orílẹ̀-èdè wa, àwa gangan níjọba, àwa náà la sì lè ṣe àtúnṣe orílẹ̀-èdè wa. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ má gbàgbé àti share program wa yìí, ẹ má gbàgbé láti like ẹ̀, ẹ dẹ̀ má gbàgbé láti comment sísàlẹ̀ tó bá ní nǹkan kan tó wù yín tẹ́ wò wípé ẹ fẹ́ bá wa sọ. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ẹ ń fi ìmọ̀ yín hàn fún ọmọ aráyé, tó jẹ́ wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó mì yín lọ́kàn, ọ̀rọ̀ àgbáyé, ọ̀rọ̀ àwọn àwùjọ àgbáyé ó jẹ́ gbògbò lọ́kàn yín, torí wípé ọ̀rọ̀ lọ̀rọ̀ olóhùn lóko, tó bá lóko, tó bá toko dé, ebi inú ilé náà ló máa ti wá bá inú àwùjọ ìyàwó náà la wà ńbẹ̀. Tá a bá táyé ṣe, ta ni ó tún ṣe? Tí gbogbo wa bá kọ̀, tá a bá fi ilẹ̀, ta la máa ní pé kó tún ṣe? Bí ẹni tó gbọ́n ò bá wí, báwo lẹni tí ò gbọ́n yóò ṣe mọ̀ tẹ̀síwájú sí i? Bẹ́ni tí kò mọ̀ náà ò bá sì wí, báwo ni àwọn tí wọ́n mọ̀ wọn ó ṣe dá a lẹ́kọ̀ọ́ láti mú kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tún àwùjọ ṣe? Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun làwọn bàbá wa la fi dálẹ̀ Ifẹ̀. So mo kí gbogbo ẹ̀yin olùwí ní orí gbọ̀ngàn yìí, láti orí màmá wa Barrister Fọlákẹ́ Jimoh, àwọn amòfin wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dágbére fún àwọn aráalé mà.
Ẹ ṣé olóòtú, ó dàárọ̀ o gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Wọ́n rọra ṣe ní ṣókí ni wọ́n ní ó dàárọ̀ o, gbogbo ọmọ Nàìjíríà, oorun re la ó kúkú sùn lágbára Ọlọ́run. Màmá wa gbé lórí Alhaji wa, Alhaji Taofik Lawal. Bàbá, ẹ ti sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé, àwọn ni wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí bí ó ṣe yẹ kí federalism rí nípa ọrọ̀ ajé tí ó fi tẹ̀síwájú láwùjọ yòówù tó bá ń lọ. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun olóòtú. Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ọmọ Nàìjíríà, a kú rọ́jú. Àwọn òṣèlú wa, Ọlọ́run á bá wa pẹ̀tù sí wọn lọ́kàn, nítorí nǹkan tí wọ́n sọ, tí wọ́n ń ṣe nísinsìnyí ó yàtọ̀ sí ohun tí wọ́n sọ kí wọ́n gbà tí wọ́n fẹ́ ká dìbò fún wọn. Ṣùgbọ́n àwa aráàlú, a ò ní dákẹ́ ni láti lè máa sọ wípé gbogbo ìgbìyànjú tí wọ́n sọ fún wa wípé àwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ wọ́n lè ṣe gẹ́gẹ́ bí bó ti wà nínú ìwé òfin, á lè jẹ́ kí àwọn ọmọ ìlú kí wọ́n gbádùn ìlú wọn, ká gbádùn ìlú wa, ó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n kí Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú àti gbogbo àwa ọmọ ẹgbẹ́ International Center for Tax Research and Development. Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe.
Ọlọ́run á dẹ̀ fún gbogbo àwọn aṣíwájú wa, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bí ìlànà òfin tí aráàlú tó máa dẹ aráàlú lọ́rùn. Ó dàárọ̀, ká tún pàdé láyọ̀.
Àmín.
Ire o.
Àmín àṣẹ. Ire. Ọlọ́run kò ní fi ẹnìkankan wálẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Lẹ́yìn èyí, màá padà sí ọ̀dọ̀ màmá wa kí àwọn náà dágbére fún gbogbo ilé. Ẹ rí wípé bí a ṣe mú federal system of government á fọ́n káàkiri àwùjọ ni, ṣùgbọ́n Yorùbá máa ń ní wípé ohun tó bá ń dunni òun ní pọ̀ lọ́la ẹni. Òun ló mú kí màmá wa túbọ̀ kilẹ̀ káàkiri, wọ́n sì fi Nàìjíríà ṣe àwòkọ́ṣe gẹ́gẹ́ bí ó ṣe ń dùn wọ́n lọ́kàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ìyá fún gbogbo wa. Màmá, ẹ jọ̀ọ́, ẹ bá mi dágbére fún àwọn aráalé mà.
Ẹ ṣé olóòtú. Ẹ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lèmi máa bẹ̀ yín o. Èèyàn kan kò lágbára láti sọ wá di olòṣì. Èèyàn kan kò lágbára láti sọ wá di ẹni tó máa retí ẹni tí ò ní rí jẹ. Tá a bá rẹ́ni tó bá gbé mọ́tò 160 million dádúgbò yẹn, má jẹ́ ó gbé padà. Ẹ má jẹ́ ó lọ sábùjá pẹ̀lú mọ́tò yẹn. Yín náà gba 160 million yẹn, gbà sílẹ̀, ká tà á, ká pín fúnra wa. Nítorí kí ni wọn ò lẹ́tọ̀ọ́ láti sọ pé wọ́n fẹ́ ra mọ́tò 160 million fún? Kì í ṣe èèyàn kan o, wọ́n fẹ́ẹ́ tó 300 àbí jù bẹ́ẹ̀ lọ o. Ǹjẹ́ tó bá jẹ́ pé wọ́n pín owó yẹn fún wa ní two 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 million, ṣe rí gbogbo owó tán fẹ́ fi ra mọ́tò yẹn, a lè pín ní 5 5 million. Tó bá jẹ́ yẹn náà ṣe yẹn, à sọ pa láwọn òṣèlú. Ṣùgbọ́n kẹ́ tá a bá rẹ́ni tó bá gbé mọ́tò 160 million délùú yín àbí dágbègbè yẹn, má jẹ́ ó gbé padà sábùjá, ká tà á, ká pín owó yẹn. Bá ṣe máa ṣe nìyẹn, torí tá a bá ṣara gírí, àwọn ará bí yìí, wọ́n á sọ wá dẹdúnlẹ̀ o. Àwa la máa sọ fún wọn pé àgbà o, a kàn ń ṣèjọba, èèyàn kan lè ṣèjọba bó ṣe wù ú. Owó gbogbo wa ni, kì í ṣowó èèyàn kan. A dẹ̀ gbọ́dọ̀ jíjọ ná ni. Ẹ má jẹ́ ká lajú wálẹ̀ o, kí tàlùbọ̀ má gbà kó wọ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, eléyìí tá a wà nú ẹ̀ yìí, ó ti di kólúkálukú dìde, ká ṣètọ́ wa bó ṣe yẹ ká ṣètọ́ wa. Tí wọ́n bá láwọn fẹ́ ra nǹkan, ká sọ pé àgbà, ẹ gbọ́dọ̀ ṣe é, ẹ gbọ́dọ̀ rà á, ẹ̀tọ́ wa ní, àwọn owó wa ní. Báwo lèèyàn kan ṣe máa dá mú 160 million níbi tẹ́lòmíì ò rí 1,000? Kò ṣeé ṣe o. Ẹ má jẹ́ ká gbàgbẹ̀rẹ̀ rárá o. Eléyìí tí wọ́n ti ń ṣe bọ̀ láti ìjọ yìí, ẹ jẹ́ ká wa egbòdo pin fún un, ká jẹ́ káwọn òṣèlú yìí kán mọ̀ pé wọn kàn lè máa ṣe bó ṣe wù wọ́n. Tá a bá ti rẹ́ni tó lóun fẹ́ ṣe nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, kí gbogbo wa bọ̀tà ká ní àfẹ́ àfẹ́, owó wa ní, ẹ má náwó wa nínàkínà. Ńsìnyí wọ́n lọ ń yáwó, owó tán lọ ń yá yìí náà tún fẹ́ ra 160 million, owó tó dẹ̀ jẹ́ pàwa náà la máa san. Kí ló dé tá máa máa wò tó máa dá gbèsè sílẹ̀ sí wa lọ́rùn, tó máa dá gbèsè sílẹ̀ fáwọn ọmọ wa? A lè gbà ó, a lè gbà. Eléyìí tí ìyà yìí ti pọ̀ jù, a dẹ̀ fẹ́ jẹ̀yà. Nǹkan tá à ń fẹ́ kí Tinubu kó ṣe fún wa òun ni pé kó jẹ́ kí owó tó tó owó, káwọn òṣìṣẹ́ kan gbowó tó tó owó, káwọn ìyá wa, àwọn bàbá wa, káwọn náà máa gbowó. Nílùú òyìnbó ń sìn, £300 náà san s'account, wọ́n san s'account olúkúlùkù. Kí ló dé tí wọ́n lè san owó s'account gbogbo wa? Kí ló dé tí wọ́n sọ pé àwọn kan nìṣẹ́ ń ṣẹ́? Ó tí o, gbogbo wa nìṣẹ́ ń ṣẹ́ o, àfàwọn olóṣèlú yìí o, àwọn nìkan níṣẹ́ ò ṣẹ́ o. Torí náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ má jẹ́ panumọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Owó ìlú, owó gbogbo wa ni. Ẹ wò ó sí, wọ́n ní wọ́n gbé iṣẹ́ kan fún France, owó ńlá ni wọ́n fi gbé iṣẹ́ fún France. Àwọn ọmọ wa dẹ̀ ń wáṣẹ́, àwọn èèyàn wa lè ṣe é. Kí ni ìjọba ń gbé iṣẹ́ fàjèjì fún? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè o. Ẹ ó dàbọ̀ o, ẹ má bínú o, bó ṣe ká mi lára ni o, torí gbogbo nǹkan tó ń lọ lù wá yìí kì í ṣe nǹkan tó dùn mọ́ mi nínú rárá rárá. Iṣẹ́ ti pọ̀ jù, ìyà ń jẹ àwọn èèyàn, àwọn èèyàn ń kú bí adìyẹ nílé ìwòsàn. Kí ló dé? Ó dàárọ̀ olóòtú, ẹ ṣé o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, ẹ ṣeun, a dúpẹ́. Ẹ béèyàn ò bá wí, kò sẹ́ni tí ó ṣe. Bí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wí, torí bẹ́ẹ̀ ò bá wí, kò sí bá ó ti ṣe tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́ yín màmá, ẹ ṣeun, ẹ ṣeun, a dúpẹ́, ẹ ṣeun fún ọkàn akin, ẹ ṣeun fún ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí ẹ sì tún bá wa sọ. Oníyán ṣe é, ọlọ́kà ṣe é, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú. Ẹ má gbàgbé wípé Ìpàdé Ìlú òun lẹ̀ ń wò yìí lórí ìkànnì Ìpàdé Ìlú TV. Gẹ́gẹ́ bí a sì ṣe máa ń sọ ní gbogbo ìgbà, Gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè ìlú, ìdàgbàsókè orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé. Gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé, òun ló ní Ìpàdé Ìlú TV èyí tí wọ́n gbé jáde láti fi yanjú ìṣòro àwùjọ, láti fi peto lórí tẹlẹ́mù kí wọ́n sowọ́pọ̀ láti fi tún àwùjọ wa ṣe. Bẹ́ẹ̀ bá sì ṣe ń share yìí, bẹ́ẹ̀ tí ń wò ó, tẹ́ ń like ẹ̀, ẹ comment síbẹ̀ náà, ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ yín gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń gbọ́ láti ọ̀dọ̀ wa. Musa Babátúndé Kọ́gà lórúkọ mi, mò ń kí yín lórúkọ Ìpàdé Ìlú àti gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ètò yìí láti International Center for Tax Research and Development, Association of Small Business Owners of Nigeria, ASBON, àti Yorùbá World Media tó ń ṣe àpínkẹ́ káàkiri àgbáńláyé wípé ire la ó máa gbọ́ síra wa lójoojúmọ́ o. Ire o.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.